Ọ̀rọ̀ dojú ẹ̀ o lórí fàákàjà èyí tó ń lọ lọ́wọ́ lórí wípé ta ni yóò jẹ Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú tuntun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, òǹkọrin fújì ní K1 The Ultimate, ó mórí lọ ilé ẹjọ́, ó pe ìjọba Ògùn, ó pè wọ́n lẹ́jọ́. Bákan náà, àwọn ìdílé tí wọ́n láwọn lọ bákan, wọ́n pe àwọn náà lẹ́jọ́. Ṣùgbọ́n ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Ìjẹ̀bú Òde lónìí, ó gbé ìdájọ́ kalẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ tuntun o. Ọ̀rọ̀ ta ni yóò jàwújalẹ̀ tuntun yìí, ó ti ń dà nǹkan lẹ̀ o. Ìkànnì Àràbà rèé. Ẹ̀yin èèyàn, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí òun láti rí i gbọ́ o wípé ilé ẹjọ́ gíga, ìyẹn High Court tó fi kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde, ẹjọ́ tí òǹkọrin fújì ní K1 The Ultimate tí wọ́n pè ẹ wípé kí wọ́n dá gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́wọ́ ẹ lórí wípé ta ni yóò jàwújalẹ̀ tuntun, tí wọ́n pè ìjọba ìpínlẹ̀ Ògùn lẹ́jọ́ àtàwọn ìdílé tí oyè kàn tí wọ́n jọba. Ilé ẹjọ́ mú ẹjọ́ yẹn, wọ́n dà á ta ni o bí omi ìsanwó. Ọ̀rọ̀ dójú ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn? Ilé ẹjọ́ gíga ọ̀hún tó fìkàlẹ̀ sí ìlú Ìjẹ̀bú Òde lónìí, òun ló mọ̀ kọ tó sọ wípé ìbéèrè tí òǹkọrin fújì ní K1 The Ultimate tí wọ́n ń béèrè nílé ẹjọ́ wípé kílé ẹjọ́ kí wọ́n kàn tiẹ̀ kọ́kọ́ dá gbogbo ìgbésẹ̀ èyí tí wọ́n ń gbé lọ́wọ́ pé ta ni ó jàwújalẹ̀ tuntun, ta ni ò ní jẹ́, wípé kílé ẹjọ́ ó pa láṣẹ kí wọ́n kọ́kọ́ dá gbogbo ẹ̀ dúró. Ilé ẹjọ́ ní rárá o, kò sí ní tó jọ o. Kódà ẹjọ́ ọ̀hún wọ́n dá a ta ni bí omi ìsanwó. Ṣùgbọ́n ẹni tó jẹ́ adájọ́ tó dúró lórí ẹjọ́ náà ẹ ò nílé ẹjọ́ gíga tó wà nílùú Ìjẹ̀bú Òde, ìyẹn Honourable Justice AA Ọmọnìyí, òun ló mọ̀ sọ. Ó ní sẹ́ rí ẹjọ́ tí Kwam 1 òǹkọrin fújì tó pè, ó lẹ́jọ́ yẹn, ó ní kò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹjọ́ yẹn ò ní kìmí, kò sọ̀rọ̀ lórí ẹjọ́ tí Kwam 1 ń pè o. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ní tẹ̀ bá gbàgbé, òǹkọrin fújì sọ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn ìdílé tí oyè kàn wípé kí wọ́n dá wọn lọ́wọ́ kọ́. Ilé ẹjọ́ ní kò sí ní tó jọ. Ilé ẹjọ́ ní kò sí ní tó jọ o. Wọ́n ní ẹjọ́ ọ̀hún kódà ló ní kíákíákíá làwọn sáré fẹ́ yanjú ẹ̀, kò sí pé à ń fi àkókò ṣòfò lórí ẹjọ́ tí ń bẹ nílé ẹjọ́ wípé ta ló kàn, ta ló yẹ kó jẹ Àwùjalẹ̀ tuntun. Fún díẹ̀ yìí, lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ọ̀hún tí wọ́n ju ìbéèrè tí Kwam 1 ń béèrè, ẹ̀bẹ̀ tí wọ́n bẹ ilé ẹjọ́ pé kí wọ́n dá process ọ̀hún dúró, tí wọ́n dá tàbí omi ìsanwó tán, ilé ẹjọ́ wa sọ, wọ́n ní ọjọ́ 14 nínú oṣù kínní, ìyẹn lọ́dún 2026, làwọn fẹ́ tẹ̀síwájú láti máa gbọ́ ẹjọ́ ọ̀hún lọ, pé àwọn ò sì ní fífalẹ̀ rárá, pé ló ní kíákíá wẹ́rẹ́wẹ́rẹ́ làwọn fẹ́ ṣe ọ̀rọ̀ ẹjọ́ ọ̀hún tí gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ oyè ọ̀hún tí ó sì tètè wá sókun gbàgbé, so that àti lè tètè jẹ́ Àwùjalẹ̀ tuntun míì ẹ o yóò lè tètè yá lóní kankan. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dójú ẹ̀. Ilé ẹjọ́ gíga àpínlẹ̀ Ògùn tí adájọ́ Ọmọnìyí AA tí wọ́n dúró lé lórí, ìyẹn lónìí ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ 22 ẹ ò nínú oṣù kejìlá ọdún 2025, wọ́n ti sọ ọ́, wọ́n dẹjọ́ nù. Kí ló kù fún K1 The Ultimate? Kí ló fẹ́ ṣe? Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé K1 lọ́ba tọ́ sí? Oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn ń béèrè. Wọ́n ní ó ti yẹ kí àwọn family K1 tó fẹ́ tí wọ́n fọwọ́ sí, ó yẹ kí wọ́n ti jáde, kọkùnrin ó ti mọ jáde, kí wọ́n ti mọ support K1, pé àwọn ò mọ̀ rẹ́ èèyàn kan. Ṣùgbọ́n ilé ẹjọ́ náà tó wá sí bẹ́bẹ́ lónìí, wọ́n lẹ́jọ́ tí K1 ń pè, wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n dànù bí omi ìsanwó. Bó o ló ṣe rí lára ẹ̀yin èèyàn? Èrò wo lẹ̀yin rò? Ṣé K1 ló yẹ kó jọba àbí ò ṣe K1? Comment yín, ẹ máa fi sábẹ́ fọ́nrán yìí, ẹ share ẹ̀ lógúnlógún, ẹ share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìlérí tiwa là ń mú ṣẹ ẹ lórí ọ̀rọ̀ yìí. A sì gbìyànjú ká máa fún yín ní latest update lórí ẹ̀ bọ́rọ̀ yìí bá ṣe ń lọ. Ẹ dáadáa wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè.
Kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.